Kọ́ lórí ètò lẹ́ni náà ni wípé achievement, kí lèmi àti ẹ ti achieve nínú ọdún yìí? Òun nìyẹn. January lọ, February lọ, March, April, May, June, títí October náà tún lọ, November 1st náà la tún ti wọ̀ báyìí. Kí làwọn nǹkan tá ti achieve? Mo jẹ́ kó yé yín nígbà tá bẹ̀rẹ̀ ètò ni pé achievement jẹ́ ohun tí a lè tọ́ka sí wípé a ti ṣe, yálà lórí ọmọ, lórí ilé, lórí gbogbo nǹkan, pàápàá lórí ẹ̀kọ́ náà. Kí ni achievement wa? Mo lè jẹ́ kó yé yín wípé ayé ò kí ń ká láṣẹ tìpó kúṣẹ́, ẹni tó bá ṣe yege òun náà ló ń kú. Kí la ti achieve? Mo lè jẹ́ kó yé yín wípé ẹlẹ́rù ló máa ń kọ́kọ́ gbé o. O fẹ́ gbẹ́rù, o fòṣùká sórí ẹrù, o káwọ́ síbàdí, o nàró, o ní ẹ wá gbẹ́rù ẹ̀. O ò lè rẹ́ni gbẹ́rù ẹ̀. Ìwọ ló máa kọ́kọ́ móṣùká ẹ̀ sórí. Ọwọ́ ṣe kí ni wàá bẹ̀rẹ̀, ìgbà yẹn ló máa rẹ́ni gbẹ́rù ẹ̀, nítorí pé Ọlọ́run ò kí ń sọ̀kalẹ̀ látòkè wá ràn yàn lọ́wọ́.